This message is for Tinubu. Mr. Tinubu, you want to be the president of Nigeria? Okay, no problem. Can you please do Nigerians a favor? Because I am very sad right now. Can you please, you and your wife, you and your wife and your son, and the president you instated on the throne, plus the governor you put on the throne of Lagos State, all of you, plus the vice president, all of you, all of you on that cabinet, all of you coming in, all of you going out, can you please just abandon this throne you are fighting for no reason? It makes no sense. Can you just do me one favor before you become
Ẹ káàárọ̀ o. Good afternoon. Ṣé àlàáfíà lẹ́ everybody wà o? A fẹ́ sáré ṣe audio yìí. Orí ọ̀rọ̀ pípa tí wọ́n pa ní Ondo State yẹn, òun la ṣe wà. Orí ọ̀rọ̀ yẹn la ṣe máa mo sì fẹ́ sọ̀rọ̀ lé lórí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, orí ẹ̀ ni mo ṣe wà. Mo dẹ̀ fẹ́ dá ọ̀rọ̀ yìí in particular lórí Àrẹ̀mú Afọláyan. Èmi rò pé Kúnlé Afọláyan lórúkọ ẹ̀ ni, mi ò mọ̀ pé Àrẹ̀mú Afọláyan ni. Àrẹ̀mú Afọláyan, dùndún ẹ̀ ó ti ń fẹ́ máa di, ó ti fẹ́ máa fún àwọn èèyàn, ó ti fẹ́ máa provoke àwọn èèyàn. That báàlù tó ń lù yẹn, ó ti fẹ́ máa fún àwọn èèyàn ní stress, and you need to stop it. Wọ́n ní wọ́n pààyàn ní Ondo State. Governor jáde, ó ní wọn àwọn tó wá pààyàn ò kí ń ṣe ọmọ Nàìjíríà. Government officials jáde ní àwọn tó wá pààyàn, they are not Nigeria Fulani. Kò tẹ́ ní pé bí àwọn kì í ṣe ọmọ Nàìjíríà, pé they are not Nigerian Fulani. Categorically, ó ní àwọn tí wọ́n wá pa èèyàn nílẹ̀ Nàìjíríà, pé they are not Nigerian Fulani, that they are from Mali and Niger. So tí wọ́n bá sọ pé the people killing you are from Mali and Niger, tẹ́ bá dẹ̀ fẹ́ show annoyance or grievances, ṣebí ó yẹ kí ẹ direct nǹkan yẹn sí federal ni? Ṣé Tinubu ló máa pa ètè ogun wípé torí pé àwọn ará Mali ti wá pa wá o, a gbọ́dọ̀ lọ ja ogun pẹ̀lú àwọn ará Mali ni? Kí ló dé tí ìwọ ò mọ ibi tó máa direct grievances yẹn sí, tó wá ń pe orúkọ Tinubu? He wants to be president. Is it because he wants to be president ní problem ilé ayé ẹ ni, or because of what? Torí ẹni tí, I mean, state tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, there is a governor there. There is a governor in Ondo State, and this governor has come out and addressed the issue. Ó dẹ̀ ti sọ pé káwọn èèyàn òun lọ fọkàn balẹ̀ pé àwọn máa ṣe nǹkan lé lórí. Èwo wá ní tiẹ̀ kó wá jáde kó wá máa sọ pé Tinubu, torí pé Tinubu fẹ́ di president? Ó ṣe jẹ́ pé anytime tí nǹkan bá ti ṣẹlẹ̀ ní ilẹ̀ Nàìjíríà yẹn, ọ̀rọ̀ Tinubu, orúkọ Tinubu, Tinubu ni gbogbo yín máa ń pè. Ṣé Tinubu ni president ni? Tẹ́ bá dẹ̀ sọ pé Tinubu ò kì í ṣe Yorùbá, ẹ jọ, ṣé Ègùn ní vice president ni? Ṣebí ọmọ Yorùbá ní vice president? Kí ló dé tí ẹ porúkọ vice president? Kí ló dé tí o address nǹkan yẹn sí bàbá Ọbásanjọ́ tó ti jẹ́ president lẹ́ẹ̀mejì, tó dẹ̀ jẹ́ president of all past presidents in the world? Kí ló dé tí o address nǹkan yẹn sí? Ó ṣe jẹ́ Tinubu ni o fẹ́ address nǹkan yìí sí? Àmì ló ń address nǹkan yìí sí. Ó ṣe jẹ́ pé orúkọ Tinubu yẹn, sórí bó ṣe sọ̀rọ̀, ó sọ̀rọ̀ bí ẹni tí ó nurse personal anger. Àwa gbọ́ pé o fẹ́ wọ politics.
But because o ò kàwé, wọ́n ní o ò kàwé, kò yẹ, wọ́n ní o ò ní gbogbo nǹkan tó take láti join politics, and that was why you couldn't. Ìwọ wá believe wípé Tinubu, torí pé ò ti wọ́ yẹn, ó yẹ kí Tinubu lè bá ẹ dá sí. Ìgbà tí bàbá yẹn ò dẹ̀ dá sí, tó dẹ̀ ta tí wọ́n wá dẹ̀ mọ̀ pé on merit ni bàbá ń gbé nǹkan fún. There is no way tí ẹni tá a bá sọ pé a fẹ́ lé corruption lọ, tí a tún máa gbé corruption lẹ́yìn. Ìwọ fẹ́ wọ politics in a corrupt way ni. So inú yẹn wá ń bí ẹ, ó wá bẹ̀rẹ̀ sí í sọ ìsọkúsọ. Àwọn èèyàn á máa wò pé maybe, oh, this guy is pained, nǹkan tó ṣẹlẹ̀ yẹn bínú, not knowing wípé òun náà sí personal anger against Tinubu ni. Àfẹ́ni tó bá máa purọ́, ẹni tó bá fẹ́ sòótọ́ politics ilẹ̀ Yorùbá, wọ́n á mọ̀ pé Tinubu kọ́ ni di ẹni tó tí ó máa ń pàṣẹ. Wọ́n á mọ̀ pé Tinubu gan tún ń gba àṣẹ lọ́wọ́ àwọn èèyàn kan ní. Tí ẹ bá tiẹ̀ mọ̀ bí nǹkan yẹn ṣe ń lọ ní time Ambode, ẹ gbọ́ comment tí Tinubu sọ, ẹ gbọ́ nǹkan, ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn. So how can you see all that and you still think Tinubu is in control of the whole Yoruba land? Ó ń fi ọba jẹ, ó ń fi ìjòyè jẹ. Báwo ló ṣe ń fọba jẹ tó fi ń fi ìjòyè jẹ? Èèyàn ń build leaders, èèyàn fa ọwọ́ àwọn èèyàn sókè. Ẹ̀yin wá sọ pé ó ń fọba jẹ, ó ń fi ìjòyè jẹ. Ẹ fẹ́ káwọn èèyàn máa ṣoore fún yàn mọ́. Ẹni tó bá ń ṣe oore, àfi ẹ máa wá ibi tẹ́ ti máa gbé ẹni yẹn wálẹ̀. Why is it like this? Tó bá máa join politics, tó bá dẹ̀ sọ pé ìwé ẹ ò tó, why don't you go and further your education? Because irú ẹ̀yin ọmọ tó yẹ pé ẹ gbójú lógún báyìí, ó yẹ kẹ́ ti understand wípé òṣì ló máa ta yín gbẹ̀yìn. Àrẹ̀mú Afọláyan, apologies me to the one that is called Kunle Afọláyan, because mi ò tiẹ̀ wá mọ difference yín. Àrẹ̀mú Afọláyan, if you want to join politics and you have low educational or dirty educational background, go and forward your education. Torí èyí tó wá, èyí tó ń ṣe yìí, ẹ̀tẹ́ ló máa bá bọ̀ ń bẹ̀, ẹ̀tẹ́ òun ló máa bá bọ̀ ń bẹ̀. You are from Kwara State, ó wá wá sẹ́kọ̀ọ́, wá believe pé o lè máa criticize gbogbo nǹkan tí wọ́n ń ṣe ní l'Ékòó. Àwọn family Saraki tí wọ́n rule Kwara for donkeys of years and they are still ruling Kwara. Ìwọ ò ṣe lọ́ máa accuse wọn wípé ó yẹ kí Kwara ti lè ṣe kinní ju bẹ́ẹ̀ yẹn lọ, ó yẹ kí Saraki wá dá sí ọ̀rọ̀ Yorùbá ni. Kí ló dé tó porúkọ Saraki? Ṣèbọn ní ará Kwara níyín, ẹ̀yin ọmọ atoko wa balẹ̀ jẹ́. All of you will leave your state and then you will come to ẹni tó yẹ pé ó ṣe dáadáa ní Èkó, ẹ máa accuse ẹ, ẹ máa abuse ẹ, ẹ máa sọ̀rọ̀ jankan-jankan yamayama sí. Is Tinubu the president? Does Ondo State not have a governor? I am from Ondo State and I am satisfied with what my governor said. He said he's going to do something and he's going to do something. So ṣé kí Tinubu tún wá lọ sọ pé okay, oh, sọ dáadáa ni, àbí okay, quickly do something, go and buy drones and be kill and be get fishing everybody out? Why did you not address Ààrẹ Ọ̀nà Kakanfò tó sọ pé òun mọ gbogbo ibi, gbogbo inú igbó yẹn, àwọn dẹ̀ fi drones rí gbogbo ibi tí àwọn ọ̀daràn yìí wà? Why is none of you are, I mean, calling out Ààrẹ Ọ̀nà Kakanfò to come and be using the drones now and to come and tell us where these people are? Ṣé tó bá pẹ́ Tinubu ló sọ yẹn sìn, nǹkan tẹ̀yìn máa repeat all the time, all the time nìyẹn. Why is none of you calling out Ààrẹ Ọ̀nà Kakanfò? He is the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land. Kí ló dé tí ẹ pé aside being the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, bàbá yẹn ní àwọn mọ ibi tí gbogbo àwọn Fúlàní tó ń pààyàn yẹn, àwọn mọ ibi tó wà nú igbó? Ṣẹ́yìn ò mọ̀ pé instead tẹ́yìn fi ń pariwo Tinubu Tinubu yẹn, Orúkọ Ààrẹ Ọ̀nà Kakanfò ló yẹ kẹ́ máa pa, because òun ló ti sọ pé òun mọbi tán wà. Tẹ́ bá dẹ̀ fẹ́ sọ ọ̀rọ̀ leader, ó yẹ kẹ́ àwọn bàbá Tinubu, àwọn bàbá Tinubu nìkan kọ́ ni leader tó wà Nàìjíríà. Orúkọ gbogbo àwọn leaders yẹn ló yẹ kẹ́ máa pè, especially bàbá wa Ọbásanjọ́ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ porúkọ wọn. I'm an ardent fan, but tọ́rọ̀ bá dé ibi tá a ti máa sòótọ́, we must say it. Ẹni tó bá mọ̀ mí, wọ́n mọ̀ wípé I am an ardent fan of Baba Ọbásanjọ́. Why would you want to rope Tinubu into this? Wo nǹkan tó wo facial expression bó ṣe ń sọ̀rọ̀ now. Ó ń sọ̀rọ̀ bí ẹni tí ó ti ní personal vendetta with this man. Possibility dẹ̀ wá pé o ò mọ̀ personally gan sef, kó kàn yẹ pé o kàn ń believe pé o ti mọ̀ ni. Torí irú yín pọ̀ lórí Facebook. Ẹ máa believe pé ẹ ti mọ̀, ẹ máa believe pé ó yẹ kó ṣe gbá fún yín, ó yẹ kó ṣe tọ̀hún fún yín. Àwọn nǹkan tí baba ńlá yín ò lè ṣe, àwọn nǹkan tí baba ńlá yálà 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 yín ò lè ṣe, lẹ́yìn believe pé àwọn baba ẹlòmíì ló gbọ́dọ̀ wá ṣe. Ó fẹ́ wọ politics, it's a good ambition. Wọ́n dẹ̀ sọ fún ẹ, wọ́n ní kó lọ kàwé mọ́ ìwé tó ti kà. Ìwọ bí pọ́n kàn máa rún ẹ mọ́ bẹ́ẹ̀ ni, òfin ìpọ́n kàn máa rún ẹ mọ́ bẹ́ẹ̀ tó ẹ pé orí tiẹ̀ pé ní. Ìwọ wo gbogbo àwọn colleagues ẹ náà, àwọn bíi Desmond Elliot, àwọn bíi kí lorúkọ this lady tí ó ní breast tó tóbi yìí? A dẹ̀ tún gbọ́ pé Saheed Balogun náà, òun náà ti fẹ́, ó ti ń try láti wọ ibì kan. So why don't you join them? Tó bá dẹ̀ jẹ́ pé educational background yẹn tán ní kò ṣe kinní ni, why don't you go and further your education instead tó máa constitute nuisance? Ṣé wọ́n ò gbọ́ nǹkan tí Tony Nnadi sọ ni? Ṣé Tony Nnadi ò ti threaten wípé there will be bloodshed in the church ni? Why are you not addressing that? Why are you not calling Tony Nnadi out? Why are you supporting that pé kò ní sí election? Tẹ̀dẹ̀ mọ́ pé tí ò bá sí election, nǹkan yìí máa padà sí north ni. Nǹkan yìí máa padà sí north ni. Tí ò bá tí dáàdì tẹ́ bá settle ara yín ní south, ó máa padà sí north ni. And this same northerners ni wọ́n sọ fún yín pé ó ń pa yín. Ẹ̀yin dẹ̀ wá ń sọ pé kò ní sí election. Ṣé tí ò bá sí election, tẹ́yin ò bá dìbò ńlẹ̀ Yorùbá, ṣé àwọn yòókù ò ní dìbò ni? Àwọn èèyàn kò wá sọ fún yín pé torí pé Yorùbá ò ti dìbò, àwọn náà ò ní dìbò. Ẹjọ́, ṣé wọ́n ṣépè fún yín ni? Kí lẹ̀ṣẹ̀ Tinubu yìí gangan? Kí ni ẹ̀ṣẹ̀ Tinubu tí gbogbo yín ò tiẹ̀ ní jẹ́ ká gbọ́ràn? You go to south, Tinubu; west, Tinubu; north, Tinubu; east, Tinubu. Kí ló dé? Bẹ́ẹ̀ ṣe ń ba bàbá yìí jẹ́. You cannot tell me one state, one state tí gbogbo àwọn governors wọn jẹ nígbà Tinubu, one state tí state wọn dá, one governor tí state wọn dá tó ti Lagos State yẹn. Omi máa ń gbé wọn lọ lẹ́kọ̀ọ́ ní tẹ́lẹ̀. Tinubu ló fi ọpọlọ orí tó ṣe tí everything ṣe wá wà okay sí everybody kàn máa wá. Ẹ wá tán, ẹ instead ọpọlọ, instead ẹ máa fi think pé, ah, bí bàbá yìí ṣe tún Èkó ṣe yìí, kí ló táwọn governor state wa ò lè ṣe ọ̀dọ̀ tí wọ́n bẹ́ẹ̀? Kẹ gbárùkùn àwọn state governors yín, àbí kẹ tiẹ̀ kó gun bá àwọn state governors yín pé ẹ̀yin náà ẹ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́. Ibi táwọn northerners ti ń gbé Tinubu ga, tí wọ́n ń gbé Tinubu ga, tó ní Tinubu kọ́ wọn bí àwọn ṣe lè máa make owó, lẹ́yìn ń fa bàbá yìí, lẹ́fẹ̀ẹ́ fa bàbá yìí wálẹ̀. Ẹ lè fa Tinubu wálẹ̀ o, ẹ̀yin lẹ máa jábọ́lẹ̀. Àrẹ̀mú Afọláyan, if you don't know what to say, go and kill yourself. You are a nuisance. Ọmọ àlè ní ẹ́, ọmọ àlè ní ẹ́. Lọ wáṣẹ́ mọ́ iṣẹ́ apá ẹ̀, lọ wáṣẹ́. Nollywood ò tà mọ́, wèrè dẹ̀ ló kàn. Wọ́n ti sọ́nà, wọn ní tówó bá tán lọ́wọ́ bàbá wípé wèrè ló kàn. So tó bá dẹ̀ fẹ́ ṣe wèrè, ó dẹ̀ ṣe wèrè pẹ̀lú àwọn ọmọ àtìyàwó ẹ̀. Ṣé Tinubu ló kó bá gbogbo yín ni? Ṣẹ́yìn ò ní bàbá ni? Tí bàbá yín bá dẹ̀ kú, ṣé ẹ̀ ní ẹ̀ lágbàǹlé ni tó lè wá bá wa tún Nàìjíríà ọ̀hún ṣe? Tí gbé máa pariwo Tinubu, Tinubu, kí ni Tinubu ṣe fún yín? Ṣóun nìkan ni?
Ṣóun nìkan ni? Ibo afẹ́ sọ̀rọ̀, Tinubu, Haúsá sọ̀rọ̀, àwọn Haúsá yẹn wọ́n tiẹ̀ àwọn yẹn tiẹ̀ máa ń support Tinubu ni. Àfi ọ̀dẹ̀ Adamu Abdullahi, àmọ́ bó ṣe gbé yẹn láti PDP tó wá di chairman of APC all of a sudden, a mole in APC. Ọ̀rọ̀ yẹn ìrọ̀lẹ́ ni. So Àrẹ̀mú Abdullahi, I mean Àrẹ̀mú Afọláyan, gbé ọ̀rọ̀ Tinubu kalẹ̀ o. Wọ́n ti sọ fún ẹ o wípé before you can be a Lagos State anything or anywhere, pé you need to go and further your education so that wàá lè gba good result. Kò ń ṣe dágbó tó ń gbé kiri yẹn, kò ń ṣe dágbó tó ń gbé kiri yẹn. So má rò pé maybe àmọ́ bó ṣe ń lọ. Àyìn kan tó ṣẹlẹ̀ ní Ondo State yẹn kọ́ ni reason tó ṣe wá sọ̀rọ̀. That was not the reason you came out to talk. Inú tó ń bí ẹ, àwa mọnú tó ń bí ẹ. Olórí burúkú, olórí burúkú bíi ti yín, ẹ pọ̀, ẹ pọ̀ bẹ́ẹ̀ yẹn ń gbòòrò, ẹ pọ̀ nígboro ayé. Leave Tinubu alone, leave Tinubu alone, because kò ń ṣe pé o fẹ́ di president, kò ń ṣe pé o ní capacity láti di president. Èwo wá lòṣì? Èwo lòṣì, Àrẹ̀mú Afọláyan? Àwọn olórí burúkú tí negativity ti bá yé wọn jẹ́, àwọn náà máa sọ pé, "Thank you, bros, you've spoken well." You've spoken rubbish. You have spoken rubbish. You are a hater. You are a hater. You are a lunatic. Wèrè ní ẹ́, wèrè ló jọ torítorí, wèrè ní ẹ́. Ara ẹ̀yin tẹ́ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ nìyẹn. Ọmọ àwọn kòbòkòbò, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá àtàwọn Fúlàní kabas, wọ́n ti kówó fún ẹ, wọ́n ti gbówó fún ẹ, so wèrè jẹ́ ló fẹ́ máa bẹ̀rẹ̀ sí í ṣe ń sìn. Ó gọgán ìwọ bọ̀ yẹn, ó gọgán, ó dẹ̀ bàjẹ́. Ṣé wọ́n ò mọ̀ pé tíyàn bá gbójú lógún pé òṣì máa ń ta ẹni yẹn ni? Ó mọ̀ ni, torí pé ẹ ti bọ́wọ́ ńlé, torí pé ṣé bàbá yín kó ó ṣàwó yẹn lè ṣe bó ṣiṣẹ́ ni kó tó rí owó yẹn? Kí ló dé tẹ̀yin ò fẹ́ ṣiṣẹ́? Kí ló dé tẹ̀yin ò fẹ́ ṣiṣẹ́, fẹ́ máa ṣe fine boy wèrè, fine boy olórí ńlá kan kiri? Ìwọ ọ̀lẹ játijàti yìí, arrogance bà yí ẹ jẹ́. Bẹ́ẹ̀ náà ló máa bú Awólọ́wọ̀, ló máa bú everybody. Èèyàn tẹ̀lé criticize èèyàn, we will understand it. You will give a constructive a criticism, people will understand it. But ìwọ ló máa sọ̀rọ̀ bíi pé bàbá ẹ, grandfather ẹ tó máa jẹ́ the same age pẹ̀lú Awólọ́wọ̀, àmọ́ nǹkan tí grandfather tiẹ̀ ṣe, torí ẹ máa bú àwọn bàbá oníbàbá ni. Àwọn bàbá tí yín kẹ̀dẹ̀rẹ́, òbò ni wọ́n dó títí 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 tán fi kú, tán kú sórí òbò. You need to stop that nonsense. You need to stop that nonsense. Ilẹ̀ Yorùbá ò gba gbogbo òṣì tó ń ṣe yẹn. Ilẹ̀ Yorùbá ò gba gbogbo òṣì tó ń ṣe yẹn. Anytime wàá fẹ́ criticize the government, anytime wàá fẹ́ criticize the government, kí ló dé tí bàbá ẹ ò tún government ṣe kó tó kú? Àbò rò pé èèyàn kan ní government ni? Gbogbo Nàìjíríà ní government. Kò yẹ o. Kí anybody tó bá dẹ̀ sọ pé okay, criticism náà is part of correcting government. No, criticism must be constructive. Criticism must be constructive. Àrẹ̀mú Afọláyan, inú ń bí ni because ó believe wípé Tinubu gbọ́dọ̀ lo man no man, àbí wípé torí pé òun ti jẹ́ star wèrè kan, star lager, òun ti jẹ́ star lager wèrè kan, òun ti tọ́tọ́ bí ẹ̀ kan, then Tinubu gbọ́dọ̀ gbé òun sípò ni láì ní qualification kan tó dángájíá. All the time ẹ̀yin Nollywood yìí ni, all the time ẹ̀yin Nollywood yìí ni. Go and further your education and stop complaining. Go and further your education to get the right certificate, the right qualification before you can be that that you wanted to be. Because gbogbo ariwo òṣì tí wọ́n ń pa yìí kò lè gbé ẹ dé anywhere. Bóyá tó bá tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní arrest nuisance bíi tiẹ̀ káàkiri, maybe orí yín máa pé.
Because your freedom of speech, freedom of speech gbogbo yín pariwo, your freedom of speech cannot be, kò lè máa pa àwọn others lára, kò lè máa fún àwọn others ní headache, especially when what you are speaking, when you what you are vomiting out, it's not the right thing. Ṣé Tinubu ni president? Kí ló dé tó porúkọ Ọ̀ṣínbàjò? Kí ló dé tó direct nǹkan yẹn sí Ọ̀ṣínbàjò? Ṣebí vice president lòun, ṣebí Yorùbá lòun. How much ní vice president gbélẹ̀ níbi tí Tinubu ti lọ kówó fún àwọn tí nǹkan yìí ṣẹlẹ̀ sí? How much? Ẹ rí nǹkan tó ṣe yẹn o, ẹ rí. Ẹ̀yin idiot játijàti yìí, bẹ́ẹ̀ ṣe pariwo EndSARS, EndSARS, EndSARS nìyẹn. Ẹ da gbogbo ẹ̀ lé Tinubu lórí. Ẹ gbàgbé pé Nnamdi Kanu ti sọ wípé Nigeria is going to be like Somalia. Ẹ ti gbàgbé pé Nnamdi Kanu sọ wípé òun ní right láti pa anybody ní anywhere tóun bá fẹ́. Ẹ ti gbàgbé pé Nnamdi Kanu sọ pé people should start to struck church. Tony Nnadi said the same thing. How can you see? Oh, listen sí nǹkan tí Orji Uzor Kalu sọ ní lórí Channels TV, torí wèrè ní ibi tó bá ti ń gossip lẹ́ máa ń lọ, ẹ̀ kí n lọ sí ibi tó ti make sense. Ó rí nǹkan tí Orji Uzor Kalu sọ ni. Ó rí instance tó make pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní Ondo State yẹn. Ó rí pé ó fi metaphorically ó fẹnu bà ó gbọ́. Ó stupid gan. You need to go and get a life. Get a life. A young man like you should not be complaining about everything. Ó ti máa ń complain jù. Ó ń complain, complain, complain. Ó dẹ̀ ní solution. Kò sí solution láti ọ̀dọ̀ ẹ rí. Ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀dẹ̀ gidi òun ni ẹ́. Prefer a solution and stop complaining. If you don't have a solution, you keep your mouth shut. Keep your mouth shut. Tinubu kọ́ ni president, Tinubu kọ́ ni vice. Ó ṣẹ̀ṣẹ̀ máa wọ ọbẹ̀ ní tó dẹ̀ máa wá tún nǹkan ṣe. So what we expected from people like you is support. Support tí àwọn northerners tó ń fún wa yẹn, òun la fẹ́. Ẹ yé ṣe bí àwọn yánmírí tí wọ́n fẹ́ báyé Yorùbá jẹ́. Tó bá dẹ̀ believe pé Èkó ò dá fún ẹ, a gbọ́ wípé you are from Kwara State. Go back to your state. Go back to your state. South West náà ló ṣì máa wà. In fact, ẹ̀yin ará Kwara, ṣe South West tiẹ̀ níyìn? Ṣèbí náà ṣe South West níyìn? Nítorí àwọn governors yìí ò kí ń bá South West governor jáde tán bá máa jáde. Táwọn six state governors ilẹ̀ Yorùbá bá jáde, ṣé àwọn governors yìí máa ń jáde ni? Àwọn tá a máa ń rí ní Ondo State, Ogun State, Ọ̀yọ́ State, Ọ̀ṣun State, Lagos State àti kí ni state kẹta, Èkìtì State. Kwara State ò kí ń bá àwọn six state kìíní sọ̀rọ̀ náà. So kí ló kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ South West gan? Kí ló kàn ẹ́? Kí ló kàn wọ pẹ̀lú ọ̀rọ̀ South West? Kí ló kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Èkó tó fẹ́ máa criticize nǹkan tí wọ́n ń ṣe? Ìwọ ló máa mọ̀ pé Tinubu kówó Èkó jẹ. Ìwọ ló máa mọ̀ pé Tinubu ò ṣèkó dára. Ìwọ ló máa mọ̀ pé Èkó dọ̀tí. Is Kwara not dirty? Ìwọ wèrè játijàti yìí. Is Kwara not dirty? If Lagos State is not okay for you, anybody tí Lagos State yóò bá dáa fún, kó padà sí state yẹ. Kí ló tó porúkọ Saraki? Kí ló tó porúkọ Saraki? Kó jẹ́ kó rí ẹ pé kò yẹ, kó jẹ́ kí orí ẹ pé ìwọ Àrẹ̀mú Afọláyan yẹn, very arrogant bastard, idiot játijàti. Tí o bá ti ní solution, gbé ẹnu ẹ dákẹ́. Solution là ń wá ń sìn. Ṣé wọ́n fẹ́ sọ fún mi pé o mọ̀ pé àwọn Yíbò ni wọ́n ń pa Yorùbá ni? Nǹkan tó fẹ́ sọ fún mi ni pé ẹ mọ̀, ìwọ gangan o mọ̀ pé Yíbò ló ń pa Yorùbá.
O mọ̀ pé Ìgbò ló ń pa Yorùbá. Olórí burúkú ọmọ àlè. Ibi tí àwọn P Square, gbogbo àwọn Ìgbò Nollywood tí wọ́n ti ń support àwọn Ìgbò tiwọn, tí wọ́n ń support Àtíkù, tí wọ́n ń support àwọn èèyàn tiwọn, àwọn Nollywood ti Yorùbá against náà máa ń wà. Olórí burúkú ni ẹ́, ìwọ Àrẹ̀mú Afọláyan yẹn. Wọ́n ròyìn bó ṣe ń ba inú Nollywood jẹ́. Wọ́n ròyìn bó ṣe ń fi pé maybe you are above all of them. You are a fool. You are a fool. Even shape orí ẹ ó show pé fool. You are a foolish fool. Shape orí ẹ show ẹ pé you are a foolish fool. You need to shut your mouth. Ó ti ń pọ̀ jù fún ẹ jù. Ó ti ń pọ̀ jù fún ẹ. A nídìí gbogbo òṣì yẹn nísìnyí nílẹ̀ Yorùbá. A nídìí ẹ̀. A suppose láti come together ni ká gbé bàbá Tinubu wọlé. Tó bá dẹ̀ ti wọlé, tó bá ti ṣe first time wọn, tá rí pé kò sí yàtọ̀ nǹkan kan, then a bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ nǹkan tá a bá fẹ́ sọ. Kò ń ṣèṣí ló yẹ ká máa sọ pé a fẹ́ máa criticize wọn. Kí ló tiẹ̀ ń criticize wọn fún? Ẹ jọ̀ọ́, ṣé Ọbásanjọ́ lọ síbi tí wọ́n ti pààyàn yìí ni? Ṣé Ọbásanjọ́ lọ, ó lọ pay condolence síbi tí wọ́n ti pààyàn yìí? Èló ló donate? Ṣé Sàràkí lọ ni? Ṣé Bọ̀dé George lọ ni? Ṣé Ayọ̀ Adébánjọ lọ ni? Ṣé ìwọ gangan gan mọ àlè yìí, ṣé wọ́n lọ, ṣó lọ ni? Ṣó lọ sí Ondo State ni? Tó bá yẹ kó wọ́n sọ pé wọ́n pín owó bẹ́ẹ̀ sí, wọ́n lọ máa kọ́kọ́ débè. Wọ́n lórí burúkú ọmọ àlè, olórí rogbodo, ológo búkún, ológo búkún, ológo rogbodo. Kò sí nǹkan kan tó kàn ẹ́ kọ́ nǹkan tó ṣẹlẹ̀ lóńdó State. Kò gbẹ́nu ẹ̀ sọ̀hún. You are not from Ondo State. Jẹ́ káwa ta jẹ́ ọmọ Ondo State ká máa sọ̀rọ̀. And since the governor wa ti jáde tó dẹ̀ ti sọ pé they are going to deal with it, don't you need to shut your mouth. Investigation lọ, investigation is going on. Don't come and obstruct investigation. Wọ́n mú àlè játijàti yìí. It's Ondo State, Kwara State. Ẹ̀yin ará Kwara, ẹ̀ má bínú, ọmọ mọ̀ pé ìkan náà ni wá, but olórí burúkú lọmọ Àrẹ̀mú Afọláyan yìí, ọmọ àlè tí ń kó pọ́npọ́n báyẹ̀. Kò sí nǹkan tó kọ nǹkan tó ṣẹlẹ̀ ní Ondo State. Àmọ́ bá ṣe máa dì pẹ̀lú ẹ̀, àwa mọ nǹkan àwọn tó wà behind ẹ̀. Àwọn kòbókòbó stop, wọ́n support àwọn èèyàn tí wọ́n náà. Kí ló ṣe àwa tá a lè support èèyàn tiwa? Kí ló ṣe wá tá a lè support èèyàn tiwa? Olórí burúkú ọmọ àlè Àrẹ̀mú Afọláyan yìí, ṣé wo rí pé every 30 30 years ní nǹkan yìí máa ń ṣẹlẹ̀ ní 1963, báwọn Yíbò àti àwọn Fúlàní cabals, àwọn caliphate, bí wọ́n ṣe bà gbogbo nǹkan jẹ́ fún wa nìyẹn lẹ̀ Yorùbá. MKO Abiola tún jáde ní 1993, ó tún fẹ́ sọ pé kóun ṣe dáadáa. Àwọn Yíbò yìí náà ni wọ́n lọ stop nǹkan yẹn tí wọ́n ensure wípé ọba, I mean, bàbá tó wà lórí wheelchair lẹ́ni yìí, Babangida IBB, wọ́n ensure pé ó stop nǹkan yẹn ni. Wọ́n ensure pé ó stop nǹkan yẹn ni. 1963, 30 years. 1993, 30 years. 2023 ń ṣe ẹ wo kí ló dé tí this idiotic Àrẹ̀mú Afọláyan ò ṣe lè mọ̀ wípé kí kó tiẹ̀ lè béèrè lọ́wọ́ ọpọlọ ẹ pé ó ṣe jẹ́ every 30 30 years nìkan yìí máa ń ṣẹlẹ̀? There must be a reason why it is like that. There must be a reason why things are like that. But torí pé kò kàwé, fake document ló ń gbé kiri, olórí burúkú ẹ̀ ò kàwé, so ọpọlọ ò ní lè ṣiṣẹ́ dáadáa. Wèrè dẹ̀ fẹ́ wọ politics, wọ́n ní lọ kàwé mọ̀wé ẹ̀. There are some criteria you must meet. But torí ọ̀lẹ ni kò lè kàwé, àfi kó máa dóbò kiri. Ọmọ àlè, ọmọ àlè. Báwo ni èèyàn ṣe máa gbọ́ tí Tony Nnadi sọ wípé tí bàbá Adébóyè tí ó bá ever sọ wípé kí àwọn èèyàn lọ máa gba PVC kan dìbò, wípé bàbá Adébóyè ó invite ikú sí church ẹ̀ ni? A mọ̀ wípé church bàbá Adébóyè kan ní kíní yìí ti ṣẹlẹ̀, but ó ti sọ ọ̀rọ̀ yẹn jáde. Ó ti mọ̀ wípé tóun bá lọ pa àwọn èèyàn, táwọn bá lọ pààyàn ní church bàbá Adébóyè, ó mọ̀ pé ojú máa wà lára òun ni wọ́n ṣe lọ ṣe nǹkan yìí ní church kan. Wọ́n tún wá múyàn, ó wá jẹ́ pé ọmọ Yíbò ló wá sọ pé òun ṣe witness. Ó ṣe jẹ́ pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá pé wọ́n pa àwọn Yorùbá báyìí àbí wọ́n bà nǹkan kan jẹ́ ní ilẹ̀ Yorùbá báyìí, àwọn Yíbò náà máa kọ́kọ́ rí tó máa jáde as witness. The same thing tí DJ Switch ṣe nìyẹn. Ìgbà tí wọ́n pa ọmọ tí wọ́n ń pè ní Bámiṣé, Tí wọ́n rẹ́ òbò ẹ̀, bí àwọn Ìgbò tó bá ti pààyàn máa ń rẹ́ òbò wọn, wá gé orí wọn, wọ́n rẹ́ òbò ọmọ yẹn. Ọmọ Yíbò kan náà yìí náà ló jáde, the same ọmọ Yíbò ló jáde tó ní ẹni tí ó bá fa bá mi ṣe sùn yẹn, ipe bọ́ yẹn ti máa yẹn ti bá òun sùn rí, ó ti rape òun rí, pé ó tiẹ̀ tó wá fún òun ní 3,000 naira. Ó fún wọn ní, is it 3,000 or 30,000 ṣáà, ó fún òun ní owó yẹn. Ìgbà tó ìwọ tó mọ̀ pé wọ́n fún ẹ lówó yẹn, kí ló dé tí o pe ọlọ́pàá? Kí ló dé tí o confide in somebody and tell one person pé nǹkan tó ṣẹlẹ̀ rèé? A dẹ̀ ti gbọ́ oríṣiríṣi táwọn Yorùbá wa gan disguise bí Fúlàní láti lọ́ọ́ máa pààyàn lóńdó àti Èkìtì yìí náà ni, àti ní Ọ̀yọ́ State. A dẹ̀ ti rí ní Ọ̀yọ́, Ògùn, I mean Edo State náà, tí wọ́n mú wọn, tí wọ́n ń pretend bí Fúlàní. Ẹni Fúlàní pa yín, bàbá Buhari jáde, ó ní anybody tẹ́ bá ti rí with AK-47 tí ò bá kí ń ṣe ọlọ́pàá, ó ní kẹ́ dàbọn bò ó. Ẹ̀yin yìí náà lẹ jáde tẹ ní kí ló dé tó ṣe máa sọ bẹ́ẹ̀ pé abiyọmọ tòótọ́ ò kí ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, torí pé ẹ ti mọ̀ pé ẹ̀yin lẹ̀ ń para yín, ẹ̀yin àti Ìgbò lẹ́jọ́ ń para yín lẹ̀ Yorùbá. Àrẹ̀mú Afọláyan, lọ ṣọ́ ara ẹ, lọ ṣọ́ ara ẹ, lọ ṣọ́ ara ẹ. Wọ́n ní kó lọ kàwé mọ̀wé. Go and educate yourself, go and further your education if you want to go into politics. Saidi, guy Saidi, kí lorúkọ ẹ, ọkọ Fathia yẹn, ex-husband Fathia yẹn, ìyẹn náà lọ ṣe, ó lọ wá rìn kún ẹsẹ̀ ẹ̀ ní náà, ó lọ further ní secretly kó tó di pé òun náà wá ṣe nǹkan tó fẹ́ ṣe. A lot of Nollywood actors, gbogbo wọn náà wọ politics. Èyí tó ti dàgbà nu wọn, wọ́n lọ kàwé mọ̀wé, wọ́n dẹ̀ wá wọ politics. Wọ́n dẹ̀ sọ fún wọn pé lọ upgrade ara ẹ̀ kó tó wá wọ nǹkan tó fẹ́ wọ̀ yìí, but you don't want to rò pé bàbá ìsàlẹ̀ kan máa gbé ẹ wọlé, torí pé ta ni ẹ́? Alhaji Wasiu Ayinde gan, gbogbo alamọ̀ pé kò kàwé tẹ́lẹ̀, but English ẹ̀ ń sìn ẹ́ rí pé ó queens gan, ó lọ wá, ó lọ kàwé mọ̀wé ni. Alhaja Beni Salawa, àwọn náà lọ kàwé mọ̀wé ni. Gbogbo alamọ̀ pé wọn ò lè fìdí ìgò kọ nǹkan kan tẹ́lẹ̀. So tí àwọn yẹn bá lè ṣe é, kí ló dé tí wọ́n ro ara ẹ̀ pin tó believe pé Tinubu kan ló kàn máa push ẹ sí orí ibì kan? You need to stop that nonsense. You need to stop. Ilẹ̀ Yorùbá ò gba gbogbo òṣì yẹn. This is a very sensitive period ní ilẹ̀ Yorùbá, delicate period tó yẹ pé mistake tá a bá ṣe báyìí, ó tún di another 30 years ní àdẹ̀ ready pé káwọn àwọn ọmọ wa wá jẹ ìyà táwa ń jẹ ń sìn. A lot of us táwa ń lo òyìnbó, a fẹ́ padà sílé. A lot are afraid wípé kó má lọ kidnap àwọn. Àbí what are we making in this Europe tó yẹ pé àwọn máa kó sójà mẹ́ta mẹ́rin rìn kiri, táwọn máa waste owó sínú nǹkan bẹ́ẹ̀ yẹn? So yọ orúkọ Tinubu kúrò lẹ́nu ẹ, yọ orúkọ Tinubu kúrò lẹ́nu ẹ. Ìyẹn ò lè ní gateman kó tó wá lọ máa ṣe, ló tó máa lọ máa ṣọ́ gate. There is a gate man, I mean, there is a governor in that country and the governor has spoken. Besides, Tinubu tiẹ̀ kọ́ wà ní president. Tinubu kọ́ ni the oldest person tó wà nílẹ̀ Yorùbá. Òun kọ́ ni the only leader. We have so many leaders tí mo dẹ̀ ti porúkọ wọn fún ẹ. We have so many leaders. So kó mọ nǹkan tó fẹ́ sọ, má fi pé torí pé inú ń bí ẹ, torí wọn gbé ẹ sípò, wọn ṣe kíní kan fún ẹ dẹ́kọ̀ wá máa fi yẹn máa pretend, kó máa play on people's emotions. Kò síyàn tó máa gbà yẹn fún ẹ. Ọmọ àlè ní ẹ̀nà, ọmọ àlè ló ń hùwà bí wọ́n ṣe hùwà yìí náà. Ọmọ àlè ló ń hùwà bó ṣe hùwà yìí. Àrẹ̀mú Afọláyan, yọ orúkọ Tinubu kúrò lẹ́nu ẹ, yọ orúkọ Tinubu kúrò lẹ́nu ẹ. Kò stop ranu yẹn. Ìwọ nìkan ní ṣáá, ìwọ ló máa bú everybody. Ó máa ó bú, ó ṣe títí tí wàá bú Awólọ́wọ̀. Ìwọ ló máa bú Awólọ́wọ̀, ìwọ àti Ṣeun Kútì.
Wàá fi pé maybe àwọn èèyàn kan fẹ́ máa listen sí òṣì ọ̀rọ̀ tó ń sọ. Nǹkan yẹn ṣẹlẹ̀ ta ìṣẹ̀lẹ̀, Tinubu ti débẹ̀ within few hours. Kí ló dé tí other Yorùbá leaders ò lọ? Kí ló dé tí wọn ò lọ? Ó dẹ̀ gbọ́, ó gbọ́ ti Tony Nnadi, ó gbọ́ comment Tony Nnadi, ó gbọ́ gbogbo speech tí Nnamdi Kanu sọ, tó sọ pé tí wọ́n bá gbé nǹkan yìí fún Yíbò, wípé Nàìjíríà tí I mean, tí wọ́n bá jẹ́ kí Yíbò lọ, wípé Nàìjíríà máa dàbí Somalia ni, pé òun máa pa everybody, tẹ́ran tẹ́ran lòun máa pa. Ó dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ṣe ń sọ orí ẹ̀ ò tún fẹ́ pé òun rí orí àwọn Yíbò yẹn lórí TV all the time, wọ́n ṣe tó ń ṣe ń show hate, orí ẹ̀ ò fẹ́ pé. Àwọn tó ń sọ pé àwọn fẹ́ gba Biafra, wọ́n tún wá ń jà fún presidency still, orí ìwọ idiot yìí ò pé. Báwo náà ṣe máa máa jà pé àwọn fẹ́ gba Biafra kan tó wá máa sọ pé àwọn fẹ́ di president? Ara nǹkan tí wọ́n ò ṣe lè ṣe tí wọ́n ṣe lè gbà sí politics yẹn, because wọ́n rí really pé orí ẹ ò pé. Gbogbo exam tó ń ṣe fún ẹ ò pass ẹ, ò gba 50% gan. Olórí burúkú ni ẹ, olórí burúkú ni ẹ. Lọ wáṣẹ́ ṣe, lọ wá nǹkan míì ṣe lọ. Tó bá jẹ́ ilé búrẹ́dì ló fẹ́ kọ́ ni, owó wà ń bẹ̀. Everybody eats bread every day. Bó dẹ̀ jẹ́ pure water ni, bó dẹ̀ yẹ kó lọ open restaurant kọ́kọ́ máa ta indomie ni. Ọmọ àlè játijàti, ọmọ àlè. Ẹ̀yin tẹ́ ti tara yín fún Ìgbò tí ẹ ríra yín as a human being mọ́, ẹ believe pé ẹ̀yin àti Ìgbò lẹ́jọ́ wà ní the same category. Àwọn ọmọ Ìgbò wá ń dà yín ríboríbo, ẹ máa purọ́ mọ́ Fúlàní, ẹ máa purọ́ mọ́ Fúlàní. Àwọn Ìgbò leaders mélòó lẹ rí pé ó condemn nǹkan tó ṣẹlẹ̀ ní Ondo State? Àwọn Igbo leaders mélòó? The only thing tẹ́ ń gbọ́ lórí platform àwọn Igbo yẹn ni pé ẹ Mazi Nnamdi Kanu has told us this before, Mazi Nnamdi Kanu. Ṣé wèrè ni wọ́n Afọláyà Àrẹ̀mú Afọláyan yìí tó ń fọlá ṣòfò? Igbo fẹ́ Yorùbá, Igbo nation ní kí lórúkọ ẹ̀, Tony Nnadi ló ń ba 5 million signatures tí wọ́n ní Yorùbá nation fẹ́ gbà, to the extent àwọn people yẹn cry out pé why is he sabotaging their efforts? Igbo fẹ́ gba presidency ni wọ́n. Ok, àwọn ẹ̀yin Yorùbá ẹ̀ ń sọ pé kí Igbo gba presidency, Igbo ń sọ pé kí presidency lọ sí ilẹ̀ Haúsá. Wọ́n dẹ̀ ń sọ fún pé gbogbo nǹkan làwọn máa ṣe, wípé Yorùbá ò ní gbà. Ìwọ wá jáde, ó wá sórí gbògìdì, ó sórí gbògìdì, orí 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 la rí, no brain, big head no brain, hammerhead of horror, Mr. Heady Word, hammerhead of horror, olórí ńlá, bàbá Bilisi. Ó rí gbogbo nǹkan táwọn Ìgbò ń ṣe, ẹ máa pariwo Fúlàní ní Fúlàní ò tí ì pa gbogbo àwọn Yorùbá tó wà ní ilẹ̀ Fúlàní tán. Ẹ̀yin wèrè, ọmọ àlè, alójú má fi ríran. Orí gbogbo yẹn kàn tóbi anyhow ní. Àṣé liquor tó ń function lórí yín, liquor tó yẹ kó máa nervous system yín gan ò ṣiṣẹ́ mọ́, wèrè.
Favor before you become the president you want to become. Can you just solve this herdsman issue? I mean, you cannot claim that you are very powerful and you can instate so many people and a group of people are overpowering your government. If a group of people can terrorize a country that has large numbers of force, and you in particular, Mr. Tinubu, actually even know these people, because I know that you know where they hide and what to do with them. Can you team up with Obasanjo? Can you team up with all the past governors and presidents and just solve this herdsmen? Because what they just went to Ondo to do, have you seen that video, Mr. Tinubu, Mr. President Muhammadu Buhari? Have you come across the video? After this video, just slide This is 18 plus, I beg you. Slide and see how they killed people in the church. The church is not my concern. The people in the church. Either it's a Muslim that came inside the church and killed people in the church, or they are killing, they are both Muslims, or Christians are killing Christians. I do not care. Can you just solve this one in Ondo State right now and make every other one go away so that everybody will not relocate kúrò lójú yín, so that ẹ máa rí èèyàn govern? Because bó ṣe ń ṣe èmi, kò wù mí kẹ́ rí èèyàn govern mọ́ láíláí tọ́lọ́run máa fi dé. Ó wù mí kílùú dahoro mọ́ yín lórí. Ó wù mí kẹ́ má rí èèyàn pè mọ́. Ó wù mí kẹ́ má rí ọlọ́pàá send lọ sí àwọn ibì kan pé kán lọ arrest èèyàn mọ́. Ó wù mí kí ìlú dahoro, kẹ́ máa máa govern bóyá grass ni o àbí burial ground. A group of people actually overpowered your government, Mr. President. That the incoming president, Mr. Atiku, Mr. Tinubu, can you please find a solution to herdsmen? They are just actually some group. You can team up with Sunday Igboho, but instead you took him out. You took him. You rendered him useless. You can. He's a good man fighting for a just cause. I was watching this video. Have you seen the father and the son in the church? They killed almost everybody there. Have you seen the father and the son? Imagine if it was you and your son. Imagine if it was you and your son. Imagine. You can call on the richest man in Africa. He's in Nigeria. He can mobilize. He has money. Imagine if it was the richest man in Africa and her daughter and his daughter. Imagine your children in that situation. But you are there on the pulpit trying to say you were elected and you brought in some people. You can put a hand to these people. Just make Nigeria better. What do you want to do? If not for the security, the infrastructure. What do you want to do? What? You give money, money. We, the poor, we give ourselves money. We give ourselves food. I've never seen the rich helping the poor. It has always been the poor helping the poor. You want to be the president. Do something for us. Do something, Tinubu. Do something. Ondo is a town. Soon they will come to your city. Lagos City, yeah? They will come. They are coming gradually. They will come. Oh, we have touts here. We have area boys. We have assassin. We have thieves. We have thugs. We have many people. We have people with machete, guns, illegal. They have it. We have them, but they cannot fight for us. They cannot fight for us. They are poor people too, just like us. They can't fight for us. Ondo. Have you seen the video? Try to watch the video. They are just group of people. You claim you are very powerful. Why can't you use the power? What do I know? I'm just a baby compared to you that knows everything. I don't want to be the president. I don't want to be a governor. I don't care. But you that cares, why can't you show the care? What do we know? Tinubu, leave the pulpit. Face those people. Take them off this land. I don't know what they are fighting for. Negotiate with them. Take them off my land.
This is my land. This land belongs to every good Nigerians. Take them off this land and become your president. We are not going to kill you. We don't want to kill you. We are not interested in your death. Be your president. But before that, fight for the people you want to govern.